Tọrọ tó wà ń bẹ tá a gbọ́dọ̀ ṣe ìbá tá a gbọ́dọ̀ wà máa ká máa push ni pé Nàìjíríà àtàwọn Haúsá tẹ́ sọ pé wọ́n wà indoctrinated, the same way tí Haúsá ṣe wà indoctrinated. Mi mọ̀ bóyá queen ìmọ̀ ẹ̀ tó ń pè ní Yorùbá Wuyì, wọ́n ṣe platform lánàá, wọ́n wá ń play fídíò bọ̀bọ́ yẹn. Bọ̀bọ́ yẹn ń sọ wípé tó o bá ṣe àwọn mùsùlùmí táwọn kù Nàìjíríà, pé in fact owó gáàsì ò bá ti ju 1,300 lọ, Wípé owó gáàsì yẹn
Ń gbọ́.
Àwọn ò bá ti di kí ló dé tí owó gáàsì bá ti ₦2,000, kí ló dé? Ṣé pé torí pé Muslim ní Tinubu ní àbí ti báwo?
Ju one three lọ pọ̀ ṣe kìbá ẹ̀ wà disappoint. Èmi ti báwọn èèyàn sọ̀rọ̀ Nàìjíríà tó jẹ́ pé when they talk and promote this Islam, the Islam religion, wọ́n promote ẹ̀jọ̀ ànábì gan lọ, 'cause máa ń béèrè question kan tó direct lọ́wọ́ wọn pé ànábì tẹ́ ń promote yìí, ó ja ogun 83, ìyẹn ni pé ànábì ò lè settle dispute until tó bá tó pa èèyàn tó ja ogun tán para wọn.
Of course, Ànábì lọ
Ọlọ́run tó dẹ̀ ránṣẹ́, ó ọ̀dẹ́ pé kọ́ lọ máa pa àwọn èèyàn kan tó lè pè wọ́n sójú ẹ̀sìn ọ̀nà ọ̀la. Mo máa béèrè question lọ́wọ́ wọn, ẹnu wọn máa wọ wòwò, wọn á ní à ẹ kó mẹ́rin torí pé ẹ̀sìn ẹ̀sìn mọ́ ni jàre, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ìkan nǹkan. So gbogbo kinní yẹn, indoctrination is going not only in the northern part of the country. Ó kàn bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ní northern part of the country ló ti bẹ̀rẹ̀. We know what Usman Dan Fodio did now. His agenda is not about the religion.
Kó tó kó tó dé ọ̀dọ̀ wa, ẹ rí pé àwọn ọmọ Yorùbá náà ti ní mẹ ẹ tí gba àwọn ọmọ Yorùbá mi tó ti ní mẹ́ta à ní pé ọmọ àlè wà láàrin wa o. Àwọn ọmọ Yorùbá náà ti ní àwọn belief yẹ. Díẹ̀ díẹ̀ ló máa bẹ̀rẹ̀, díẹ̀ díẹ̀ ló máa bẹ̀rẹ̀, tó yẹ pé brain wọn máa wà damage because of that religion ni. So téèyàn bá tètè sanitize wọn, téèyàn bá ti tètè ṣe àwọn nǹkan tó jẹ́ ká ṣe, the more tá a bọ̀ tá a ń gbé pẹ̀lú àwọn people yìí, wọ́n máa corrupt àwọn nǹkan kan nípa wa díẹ̀ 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 díẹ̀, tó máa jẹ́ pé ọmọ Yorùbá náà máa di àwọn Fúlàní adarun pààyàn. So nǹkan tá à ń tara sọ ni pé nígbà míì máa ń wà, these are errors already been táwọn àwọn amúnisìn yìí tó ti ṣe tipẹ́tipẹ́. Ó lè jẹ́ pé out of their ignorance as well àti nǹkan tó yẹ pé àwa náà àtètè challenge, a kàn sọ pé a fẹ́ independent, even though gbogbo ìgbà tá à ń sọ pé à ń try láti fẹ́ independent yẹn gan ni democratically, as in bọ́tẹ̀ ṣe divide wa with those lines, ó jẹ́ tiẹ̀ ká kọ́kọ́ sit down ní pé ṣé a accept bó ṣe divide wa yìí ṣá? Did we accept that? But òǹgbẹ òmìnira òǹgbẹ everybody, a fẹ́ gbòmìnira, a fẹ́ gbòmìnira, àwa gba ìgbàkúgbà, àwa bẹ̀rẹ̀ sí wọn bára gbé. See the problem that is causing now. Àwọn kan dẹ̀ ti ní ideology ni pé bàbá bàbá àwọn Uthman Dan Fodio, even Tafawa Balewa ti sọ́rí, Ahmadu Bello náà ti sọ. There was this old video of Uthman Ahmadu Bello tó sọ, tó quote ọ̀rọ̀ same tí Uthman Dan Fodio sọ, tó ní Nàìjíríà, ilẹ̀ tí wọ́n ti gbà fún àwọn bàbá òun ni, àwọn bàbá ńlá àwọn ní pé táwọn káwọn jọba lórí ẹ̀, káwọn rule ẹ̀. So why do we want to live with people that still have their ideology? Ṣé ẹ rò pé wọ́n ò sọ fáwọn ọmọ wọn ni? Ẹ wo plate number Sokoto, born to rule lọkọ síbẹ̀ náà. Ṣèbí bẹ́ẹ̀ ni Uthman Dan Fodio ń gbé. So ó wà ní brain wọn ní pé born to rule ni wọ́n. So ṣé irú àwọn èèyàn la fẹ́ máa bá gbé Nàìjíríà? Because all these people, they will keep causing, wọ́n máa dá wàhálà lẹ̀ sí lọ́rùn ni. No matter how you want to merge them into the society, wọ́n máa orí burúkú lọ́mọ máa ṣe, bọ́sẹ̀ wọ́n máa ṣe nìyẹn. So it's better, irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa jẹ́ kó lọ ni. You will just let them go, torí pé wọ́n ní ẹ imagine tó bá pẹ́. Okay, ẹ compare India àti Pakistan. Ẹ rí bí India ṣe grow ni. See as India has developed far than Pakistan. Tó wá pé India yìí ń ṣá láti merge pẹ̀lú Pakistan, ẹ jẹ́ ká jẹ́ gbé àbí wọ́n ti fẹ́ merge pẹ̀lú Bangladesh, ṣe rò pé India máa ti progress bẹ́ẹ̀ yẹn ni? Because India ti ní pé àwọn olórí burúkú yìí, mentality wọn kò ń ṣe mentality títí tiwa. Orí àwọn eléyìí ò pé a lè bá wọn gbé, a máa máa jà, a máa máa para wa ni. For so long they kill themselves because of religion. Àwọn rí àwọn India bíi abọ̀rìṣà, abọ kíní kan kíní kan, torí pé Pakistan, àwọn wèrè wọ́n ti gba Islam, wàhálà máa ṣẹlẹ̀ ní gbogbo àwọn village. Ah, kí ló dé India ò dé gbà?
Ju pé Kí Nàìjíríà kan dissolute lọ, everybody lọ ní ìlọ tiẹ̀. Ẹ máa gbọ́, mo fẹ́ make submission kan ni o, quick one, ni pé tẹ́rí tá a bá fẹ́ wà holistic pẹ̀lú agitation wa, tá a dẹ̀ fẹ́ wà relevant, it is very common pé àìsàn kan náà ló ń ṣe everybody Nàìjíríà, and the only àìsàn tó ń ṣe wá, àwọn kan tó pe àwọn ní group of elite and the government, òun náà kọ̀ sí problem yẹn, kò ṣe ẹ̀yà kan ló fà á. So tá a bá wò holistically bẹ́ẹ̀ yẹn, What we are supposed to do or agitated for is for freedom. So if we are now pushing, ó dà pé nìkan ti gbé ẹ̀kọ́ wọlé o. Mr. àbí Mrs. Okay, yeah, good. So ìgbà tí a bá wá sọ pé a fẹ́ gba freedom,
Ẹ jọ ń roll bákan bákan.
Ni pé a ní láti kọ́kọ́ bá àwọn ipò ìfà náà. Ìsára kan lọ àbí kan lọ sí ìkan gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú méjèèjì. Tọ́ bá ti mọ̀ pé àwọn ò lè bá imperialist tó ń bá ṣiṣẹ́, gbogbo àwọn IMF tó ń yá wọn lówó. Ibrahim wọlé ń bẹ̀ yẹn 2 years ago, ó ní òwò ṣá IMF mọ́, ó ló dàbọ̀. Gbogbo owó tó lóun yá tọ́nà jẹ, wọ́n dá padà, wọ́n dẹ̀ kúrò lá IMF. Is that not a man? Is that not an African? So blueprint ti wà lọ́wọ́ bọ̀bọ̀ yẹn, òun náà ṣe fẹ́ pàdánù. Attempt bíi 20 times náà fẹ́ pa. So we need to know that we have more problems than a tribe or two tribes. We have 250 tribes. We only have three major in Nigeria. So we want to talk about tribe, we want to talk about freedom. There are secondary problems. Major problem tó unite everybody in Nigeria ń sìn ni pé ebi, ebi, ebi ti unite gbogbo everybody. Haúsá ò rí epo 100 naira.
Irọ́ èmi disagree O. Kò ń ṣe kò ń ṣe kò ń ṣe secondary problem o.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n land. Tí bá ti land, ẹ máa ṣe bá ṣe ń sọ nǹkan yìí náà ló máa jẹ́ kó make sense. Tá a ṣe ń sọ nǹkan yìí ló máa jẹ́ kó make sense.
Tribe mẹ́ta kọ́ la ní o. Ẹ̀ ń get tribe yàtọ̀ sí ethnic group.
We have 250 tribes, sir. Mi sọ pé tribe mẹ́ta, major tribe ní three táwọn èèyàn mọ̀ tó common ní Nàìjíríà, like every other country bó ṣe ní. Gbà tí China fẹ́ bẹ̀rẹ̀ tiwọn, China ní pé bí language ṣe pọ̀ tó ń lu wa, ẹ jẹ́ ká mú Mandarin as our general official language. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Niger tọ́ntọ́n náà ṣẹ̀ṣẹ̀ gbòmìnira ara wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ti come out pé Hausa ni language àwọn tó jẹ́ general language, and they have already signed it into law. So tí Nàìjíríà náà bá ronú pé o àwọn olórí solution, but the major one that we are facing currently is to take this ruling vagabonds and idiots, mediocres tó ti ta Nàìjíríà tán, ká kọ́kọ́ lé wọn léré ná. Tá a bá ṣe yẹn sà, we are just joking, and I will just keep that by that. So ẹ lè sọ̀rọ̀ yín.
Do you know why tí a fi ní difficulty, a fi ní difficulty? Ṣe rí bí a ṣe mọ̀ pé kí ni nǹkan tí ò ṣe jẹ́ ká ní the same idea, ideology tí à ń sọ̀rọ̀ pa yìí? Kí ni nǹkan tó fà á tá a fi ní the same ideology? Nǹkan kan ló ń fà á náà tá a fi align together, because we are seeing it differently. Kí ni nǹkan tó jẹ́ jẹ́ kárí majorly ní difference ni pé belief system àwọn èèyàn míì láàrin wa, báwa ṣe ni èèyàn mi ò lè rorí tó o bá ti ṣe pé pastor àti àáfàá àbí Bible àti Quran ló lè rorí fún wọn. So those kind of people, how do you want to align with them ní pé àìkọ́ táwa láà fẹ́ yìí? They will never accept it because àwọn ò rí ní pé òun nìkan tó ṣe pàtàkì fún àwọn táwọn bá fẹ́ ní liberation.
DJ, DJ, ẹ má bínú o.
Ẹ jẹ́ sọ̀rọ̀ tán, ẹ ní sùúrù. Ẹ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ fún yín ni pé, okay, àwọn ẹ rí pé Nàìjíríà is a very religious country, but ìwà wọn ò dá náà ni. Second most religious country after Afghanistan ní Nàìjíríà. So ẹ wá wo bí Nàìjíríà yẹn ṣe wá rí. Kí ni ideology religion? Religion sọ pé ilé ayé yìí, nǹkan tó ṣe pàtàkì nílé ayé yìí ni pé kó wọjọbọ ọ̀run, kó fàyè ẹ̀ fún Jésù. Kò sọ yí pé kó wá sílé ayé wá gbé ayé àlàáfíà o. Ó ní nǹkan tó ṣe pàtàkì ni pé kó fàyè ẹ̀ fún Jésù lọ́nà Christian. Tí mùsùlùmí ṣáà ṣe kírun, ṣe sàká, ṣe gbá wo, tí mùsùlùmí nìyẹn. And this is the mentality which average Nigeria tó fi ń rorí everyday, wípé tẹ bá ní kọjá síta, kọ́ jáde, ọ̀pọ̀lọpọ̀ ò ní jáde. Wọn ní láyéláyé wọn ò ní bá yí ṣe, torí pé even though church pastor sọ fún wọn ní pé kò sí nǹkan tádùúrà ò lè ṣe, kọ́ máa gbàdúrà. Gbogbo ibi tá a ti ní problem nìyẹn. And tá a bá change the mentality, brain àwọn èèyàn, ah, kò sí anybody tó máa ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí. Common goal láàrin ara ló ń dùn wá ní kòkè ìjọba, ìjọba, ìjọba ní gbogbo kìíní, but they are not seeing it that way. Kílẹ̀ yìí rò pé àwọn èrò fi pọ̀ ní church àti mọ́ṣáláṣí? Because wọ́n ti da brain orí wọn rú ní pé rather than for you to face that common enemy fẹ́ ṣe sọ, which is the government, they don't see the government as the common enemy. Wọ́n believe ní pé ogun ayé ni, ogun ìdílé bàbá, ogun ìdílé ìyá. That is where their problem is lying. Wọ́n dẹ̀ believe pé táwọn bá lọ church, táwọn bá gbàdúrà, táwọn bá kírun, táwọn bá gbàwẹ̀, ọjọ́ kan ayé àwọn máa da. This is where we are having the problem. So nǹkan tẹ́mi ń já láti sọ ni pé àwọn èèyàn wa, people that don't have the same mindset, bẹ́ẹ̀ ṣe bá ń pọ̀ láàrin ra yìí, a máa ní problem yìí ni.
It's better kí láàrin Yorùbá a lè dá àárín àwọn ará sọ̀rọ̀, but ṣé mi ni mo ti fẹ́ lọ dá sọ̀rọ̀ Haúsá, àbí ṣé mi mo lọ dá sí ọ̀rọ̀ Ìgbò? Oníkálukú, Ìgbò ní problem tẹ̀, Haúsá ní problem tẹ̀, mi ní problem tẹ̀, àwa ní problem tiwa.
Ó wà well articulated. Mo ti get the point yín dáadáa báyìí. Ṣe rí the fact tó kàn wá ń bẹ̀ tẹ́ inú nǹkan tẹ́ ẹ sọ náà ni pé gbogbo nǹkan tẹ́ ẹ sọ ló jẹ́ fact o, but ṣe rí religion vices ni and is a tool in the hand of a colonizer. It's also a tool of slavery. Olófi jẹ́ pé gbogbo ẹ̀sìn pátá ló support òwò ẹrú. Téèyàn bá yàn ẹ́ jẹ, ìwọ fi sọ́lọ́run lọ́wọ́, jẹ́ káyé tiẹ̀ bàjẹ́. Nǹkan tẹ́sìn sọ fún yín nìyẹn. Ẹ̀sìn náà ló máa sọ fún yín wípé ẹ jẹ ìyà láyé kẹ́ ẹ lè gbádùn lọ́run. Gbogbo nǹkan yẹn ti subdue memory àwọn èèyàn. But talking about the northerners, last protest tó ṣẹlẹ̀ ní Nàìjíríà, I used to be of your same thought before. When I saw the outputs and the outrage that happened in the northern part of the country ní End Bad Governance protest wọ́n ṣe, I found out that the case is now different. Ojú àwọn èèyàn máa ń là sí ni bí life ṣe ń evolve. Me talking to you here, I used to be a Muslim, a core Muslim. My mother used to be a Christian, a garment church Christian. But unfortunately today, gbogbo ẹ̀sìn méjèèjì yẹn, to me, ó dàbí pé èèyàn ń pe Pasuma àtòṣùpá. Ṣe gẹ́ tí mo ń sọ bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ ló ṣe rí. And that is how it's supposed to be, and that is how it is in every part of the world. We have more than 10,000 religions lórílẹ̀ ayé. Tí any one of it máa gbé yín, kò lè gbé yín lọ sí anywhere. So báwo la ṣe fẹ́ la àwọn èèyàn wa lóye? Òun náà ló bẹ̀rẹ̀ platform tá à ń ṣe. So if we are coming here to talk, to rant, to enlighten people, we are one of the solution, because what we are doing here is to enlighten people. Tá a bá enlighten àwọn èèyàn, a lè create movement. And to create a movement, you have to let people know why you are suffering. And láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé pásítọ̀ yín ń parọ́ fún yín ni, ó lóun lọ bá Jésù, àwọn jọ mu tíì, kò dẹ̀ sọ̀rọ̀ pé yà ń jẹ Nàìjíríà. 2012, bàbá yẹn protest. Gbogbo kí ni ẹ̀ la máa sọ fún àwọn èèyàn, ẹlòmíì ò mọ̀.
Exactly. Àwọn kan tí mo sọ ni àwọn bàbá yìí ló ń fi àwọn sínú ìdè.
When we now keep, ṣé ń gbọ́, when we now keep enlightening them, a máa wá get freedom yẹn. A total overhaul revolution will now happen seamlessly ló dẹ̀ máa ṣẹlẹ̀. Àwọn èèyàn máa lọ church yẹn, gbogbo ẹ̀ tí pásítọ̀ wọn bá ṣe ń sọ náà, wọn máa gbé fún ìtàn bá tiẹ̀ fọ́ ní igi lórí inú wọn, àtàwọn tó pe àwọn láàfáà tó ń sọ
Man, guys, you guys are teaching. Hello, hello.
So if you look at it in a platform pé ṣé àwọn people tó pe àwọn religious leaders yìí, are they not influencing the government?
Hello?
Are they not coming out to tell people who to vote? Are they not telling people not to go out to protest? Are they not telling people to keep down, to keep calm in poverty? Gbogbo kìíní yẹn la máa jẹ́ kó rí àwọn èèyàn pé láti mọ̀. So it is that time la máa lè sọ pé, okay, yes, we are good to go and face this common enemy, which is the government. So tá a bá tí ì bá débẹ̀ yẹn, àti ìṣiṣẹ́ ìlú tẹ̀ ń wò yẹn, àwọn èèyàn tó lọ church wọn ò ní choice, wọn ò ní any other choice. Wà kọ́ lọ church So if you Ẹ nà.
Ẹ̀yin náà wá ẹ wá dé bóyá ìtẹ̀sọ yẹn. Jonathan ó protest nígbà tí tiẹ̀ Tinubu ó sọ pé kó pray fún Nàìjíríà.
Ló ní kó lọ, ó ní kó lọ gbàwẹ̀, kó lọ gbàwẹ̀ 100 days.
Ẹ kọ́ lọ gbàwẹ̀ fún Nàìjíríà. Ẹ rí pé lórí burúkú ni.
Àwẹ̀ tó dẹ̀ ti gbà láti jẹ, kí ló wá ti ṣe fún Nàìjíríà báyìí?
Ẹ kò yé mi o, ó ní kó lọ gbàwẹ̀ fún Nàìjíríà. Let us pray for Nàìjíríà.
Ìjẹ́rẹ́ pé ẹ̀rọ oúnjẹ gidi jẹ, ó tún ní kẹ́ lọ gbàwẹ̀ 100 days.
Èmi ò blame àwọn pásítọ̀ yẹn, àwọn ọmọ ọjọ́ wọn tó ń ṣe bíi lámà náà ni, bíi ẹran. Ṣe mọ̀ tó bá ti dẹran lọ náà ló máa lọ.
No, àní wọ́n
Bàbá, ìtọ́ pè ní indoctrination nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ sọ̀rọ̀ yìí, mo wà very sure pé ìdílé mùsùlùmí tàbí Kìrìsìtẹ́nì náà máa bí yín sí, tẹ́yìn náà dẹ̀ máa ti lọ church dáadáa.
Ẹ mo ti lọ church, bọ́ ìdílé tèmi, ìdílé bàbá mi, ìdílé eléégún ni.
Ẹ gbàgbé pé ojú yín là ń sìn. Ojú yín ti là nìyẹn, ojú yín dẹ̀ ti là yẹn, ẹ máa liberate àwọn yòókù káwọn náà kójú wọn là. Religion ò yẹ kó play major role nínú life àwọn èèyàn. Tó bá yẹ pé gbogbo church àti mosque tó wà
Mọ́mì mi ló tẹ mọ́mì tèmi ló tẹ fà wá sí ìdí religion.
lọ́sọ̀ di factory. Ẹ máa gbọ́.
Àwa ìdílé eléégún lèmi tí wà.
Ẹ jẹ́ ká rò pé overnight nsìn, wọ́n wá mú gbogbo church tó wà Nàìjíríà àti mosque tó wà Nàìjíríà, wọ́n sọ wọ́n di factory. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ sí Nàìjíríà? Everybody wọ́n níṣẹ́ lọ́wọ́.
Nàìjíríà máa grow now.
Ọjọ́ Sunday, ọjọ́ Sunday yẹn, eléyìí tó fi máa lọ church, wọ́n máa wà níbi iṣẹ́ nìkan sọ́mọ̀ pé àwọn máa make extra money.
Nàìjíríà máa grow now.
That is Nigerians for you. But gbogbo system yẹn, every department tẹ́yìn sọ̀rọ̀ pa èyí, wọ́n thrive nítorí pé ìlú ò dáa ni.
Ẹ̀yin náà ẹ wò
Tí ìlú ń work, kò sẹ́ni tó bá máa lọ jókòó àpá
Do you think irú àwọn Adébóyè, Ṣe rò pé ìdùnnú Adébóyè ní pé in the next 10 years, ṣe ẹ̀gbọ́n ọ̀tá Adébóyè sọ ni, ṣe rò pé ìdùnnú ẹ̀ ní pé kò fẹ́ jẹ́ kí Redeem multiply ju bó ṣe wà yẹn lọ?
Ṣé mo yà àwọn èèyàn tí ẹ ń control ni?
Ṣebí òun náà ló sọ́ngbà yẹn nípa òun máa make sure pé for every 5 5 meters àbí kíní kan, you shall see Redeem everywhere. Ṣé kò wá ṣe ni? Ó ṣe é. Through àwọn ta ló fi ṣe? Through àwọn tá à ń sọ yìí tó fi bà brain wọn jẹ́. But when we talk about this thing now, na pé wọ́n máa bá wa jà ní. Àwọn tó jẹ́ religion bigot yẹn, irú wọn ni filament kan sọ fún ní pé èèyàn kan lòun Òun fi Kùránì fagbó.
Bàbá balẹ̀, bàbá balẹ̀, ẹ mú ti mic yín náà. Mute mic yín tẹ̀ bá ti sọ̀rọ̀.
Mo ti mí ìtẹ̀.
GT, ó dàbí ẹni pé fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn náà, GT.
Èèyàn kan ní òun fi
DJ.
Tààtún lè lè bá.
DJ ní kíní tí ń dún pàfún pàfún.
Èmi ni, no, mo kọjá
DJ wà
Emergency ni, wà lẹ́ emergency.
No, mo kọjá
Kọjá lẹ́gbẹ̀ẹ́ yín nìyẹn.
DJ ń lọlé.
So
Ọdún DJ ló ti ń dún pàfún pàfún.
So ẹ imagine nígbà kínní ẹ àbí ẹ ṣé filament ni tí babalára ní òun fi Quran òun yá òun fi mu gbó, tí filament ní Babalẹ́lá máa wọ ẹ fàyà.
Filament ni. Quran, wọ́n sọ pé òun fi Quran.
Ó ṣe kúrò bí filament ọ̀rẹ́ bàbá mi wọ́n ṣe ṣẹ́gẹ̀ fúnra wọn bí DJ.
Ó ní babalẹ́lá máa lọ sẹ́ fàyà.
Wọ́n ṣe ṣẹ́gẹ̀ fúnra wọn. Ó ṣe
Ẹ kàṣóńgó, wọ́n ṣe kàṣóńgó.
Kàṣógò yẹn ní agbára. Kàṣógò yẹn ní agbára, wọ́n gbọ́ lọ́rùn. Wọ́n ṣe ṣẹ́gẹ̀ fúnra wọn.
Ọlọ́run.
Wọ́n ṣe kúrò.
Ọlọ́run, ẹ̀yin náà wúru brainwashing tó fún filament yẹn.
Naturally, téèyàn bá rí evil tí ò lè condemn ẹ̀, irú èèyàn bẹ́ẹ̀ yẹn apààyàn ní náà. Àwọn èèyàn ń kú Nàìjíríà everyday bí ẹran ní náà, bí ẹran làwọn èèyàn ṣe ń kú country yẹn náà. So tó bá yẹ pé wàá gbọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tó wá tún support ẹni tó ń pa àwọn èèyàn yẹn, kí á la máa pè wọ́n náà? Apààyàn ní ẹ̀ náà, mẹ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ́ agbódegbà fólè, ẹni kò ṣolè, sọ̀rọ̀ wèrè kọ́ nìyẹn. Agbódegbà fólè, ṣé ìpóhùn gangan lọ lórí olè? Tó bá síbẹ̀, kò ní jẹ́ kí evil yẹn wà perpetrated now.
Gángan ló le.
Àwọn sọ̀rọ̀ sójú kan náà pé òkè, ẹ jẹ́ kí gbogbo wa panu pọ̀ ká bá bàbá yìí wí, kó lè sit on his toe, kó tiẹ̀ pé a máa fi ẹnu kò sí, wọ́n máa pariwo fún náà ní sẹ́mi pé ẹni tó bá ń pariwo ẹ̀ náà, ara ẹ̀ ò ní balẹ̀, ọkàn ẹ̀ ò ní balẹ̀. Alẹ́ sí 10 million Nàìjíríà ní wọ́n sí platform bá ń sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí tó ń táìkù máa nìyẹn gidi.
Èmi
Kí ẹ rò pé ara ẹ̀ máa balẹ̀? Ara ẹ̀ ò lè balẹ̀ náà. But
Ó ṣe kò ṣe àárín kankan wọ̀ jáde.
Right now, Nigerians are support nonsense.
Recruit 50 million to the army forces, kò rí.
Eh?
Kò tí recruit. Èmi fẹ́ wọṣẹ́ sójà o, mo fẹ́ wọṣẹ́ mo fẹ́ wọṣẹ́ army o.
Recruit recruit kíni?
Ó ní recruit.
Iṣẹ́ army, iṣẹ́
Eléyìí tó fi máa recruit gan.
Kí ni wọ́n fẹ́ jẹ?
Ṣàgbàdo lè máa lọ máa jẹ́ ń bẹ̀.
Kí ni wọ́n fẹ́ jẹ tí wọ́n jẹ pákí ẹ̀gẹ́ ni àtẹ̀lùbọ́ àti gàrí lọ ni.
7 million business ló close down ní Nàìjíríà. Ah, DJ.
Wọ́n á jẹ àgbàdo láàárọ̀, tó bá dẹ̀ dọ̀sán, wọ́n á mu gàrí, tó bá dalẹ́, wọ́n á jẹ èlùbọ́.
DJ. DJ. Ordinary Ordinary ọṣẹ ìwẹ̀ Lux yẹn, ó ti kúrò Nàìjíríà lẹ́nìí. Unilever tó ń ṣe Sunlight tó fi ń fọṣọ, wọ́n ti kúrò Nàìjíríà.
Imperial Leather ti lọ.
We are talking about multinationals, àwọn tó ní owó tá fi ṣe business nìyẹn o. Investors tó ní owó gidi, they left that country. Wọ́n lọ Gabon, wọ́n lọ Ghana. Ó yẹ ká máa sunkún ni now. That's what Tinubu did for us. Ẹ̀yin tẹ̀rẹ̀ tí wàá mọ ibi tán sìnkú yín sí, ẹ̀ tún wá wá online, ẹ̀ tún wá ń ṣe ẹ ṣe mọ̀ pé ẹ̀ṣẹ̀ dé bẹ́ẹ̀ ni àwọn ọ̀rọ̀ àpọ̀dà. And there is no way tó ṣe máa appear tó máa support man ní tó ní look stupid sáwọn èèyàn gidi. Kò sí bóyá fẹ́ sọ, kò sí tó bá ti ń sọ gan, ẹni tí ẹ̀kan máa gbọ̀n. Kò sí bóyá fẹ́ ṣe. Ẹ tó bá máa defend Tinubu, ó gbọ́dọ̀ jẹ́ nìkan tó yẹ pé ó ti sọ ọpọlọ nù, kó yẹ pọpọlọ ẹ̀ ò ṣiṣẹ́ mọ́. So kò dẹ̀ tún ní kí ẹ̀ nípa àtúbọ̀tán ẹ̀. Á jẹ́ nìkan tó yẹ pé kò tún wá ní mọ̀lẹ́bí tí ò lára. So ẹlòmínú wọn dẹ̀ jẹ́ wọ́n wà fortunate pé Nàìjíríà ti ṣẹlẹ̀ sí wọn lóde náà, wọ́n kọ́ wọ́n lùlù "If you cannot beat them, you join them." Òun làwọn kan fi ń ṣe. And you don't know that pé gbogbo tó ń ṣe yẹn náà, ìjọ kan Nàìjíríà máa padà ṣẹlẹ̀ sí ẹ red handed. Ìgbà tó ṣẹlẹ̀ sí ọ̀nà pásá yẹn, ó tiẹ̀ ti change ọ̀rọ̀ ẹnu tiẹ̀ kó tó kú. Ẹ̀yin ò rẹ́ náà ẹnu yín change, ẹ sì tún wà ń bẹ́ẹ̀, tún ń ṣe support, ẹ̀ ń ṣe damage control kiri. So ó máa ń bù mí láṣọ gan tí máa ti ń gbọ́ wọn tó ń sọ̀rọ̀. Àmọ́ mo dé stage tó yẹ pé ìgbà tí mo wà lọ́la, mo láti lọ máa kọ orúkọ gbogbo wọn sílẹ̀. So when I see them on platform, mi ò tiẹ̀ wulẹ̀ ń dúró dè wọ́n. Wọ́n ń sọ̀rọ̀ báyìí, mò ń gbé fún wọn ni, cause kò wọ́n ní wọn kò yẹ ká máa fún wọn ní energy àbí space àbí template àbí any kind of level playground láti sọ̀rọ̀, cause they will always commit nonsense.
Bàbá yẹn, ayé yín á da, ayé yín á da double, ayé yín á ti lọ dájú.
Kò dá.
Ẹ Continue.
Kò dá náà. So àwọn èèyàn wà Nàìjíríà, wọ́n ń suffer. Ẹni tó fọ́ lójú, ó mọ̀ pé yà ń jẹ àwọn èèyàn country. Àdìtí gbọ́ pé no, wàhálà ti ṣẹlẹ̀ ń lù. Ẹ̀yin máa wá, ẹ máa paint blue, ẹ máa pè ní black.
So gbogbo nǹkan tó ń sọ yẹn, tá a bá fún wọn l'opportunity, àwọn tó ń gbọ́ wá ń sàlẹ̀, they will be thinking that, oh, àbí Tinubu is right ni, àbí kìíní possible ni. He has done everything with his own discretion and there are blunders. No president in the world have done that tí ò ti tì mọ́lé, tó ò tì mọ́lé gan. Àwọn èèyàn ti máa lé ẹsẹ̀ òní tó lẹ̀. Ẹ lọ wo àwọn ọmọ Morocco tó jáde yìí náà, àwọn ọmọ kéékèèké, ẹ lọ wo wọn náà tó ti bẹ́ sí títì. Kí náà fi sówó ń bẹ̀? Kí náà fi sówó ń bẹ̀? Ẹ́ Angola, few months ago, wọ́n fi 33% sórí epo. Àwọn yẹn jáde, wọ́n bà everywhere jẹ́. 24 náà pa lọ́jọ́ yẹn jọ lọ́jọ́ kan. Èèyàn 24 náà pa lọ́dọ̀ wọn bẹ̀, and ìwọ̀n torí ẹ̀ kan back out l'Angola. Ẹ lọ wo information tí mo ń sọ fún yín yẹn. Ẹnìkan wá gbé 600 lórí tẹ̀yìn, ẹ wá dákẹ́ mi. Ẹ sọ pé ẹ sẹ̀ pé sẹ̀mọ̀ pé Haúsá gbà táwùsá wà ń bẹ̀, Haúsá ò fẹ́ Yorùbá. Wèrè wèrè. Ẹ wo, ẹ máa sọ lọ jàre. Ah, ah.
Ẹ ṣe gan-an. Wèrè ni wọ́n jọba lóòótọ́.
Ah, Mr Peace, Mr Peace, ẹ wò, mò ń gbádùn yín gidi gan o. Mò ń gbádùn yín. Ẹ bá continue díẹ̀, ẹ bá continue. In fact, ẹ̀yin àti DJ, mo like combo yín. Bí DJ ṣe ń fún wọn ní ti Africa lẹ́yìn fún.
Ẹ̀yẹ fọkànbalẹ̀, mò ń drive.
Right on.
Tí bá ti délé sìn, màá join fully. Mò ń drive ni, màá join fully tí bá ti délé sìn, 'cause àwọn people yóò gbà wọ̀ fún. Ẹ má máa fún wọn space. I don't like it. Giving them space is even giving us more problem. A fẹ́ liberate àwọn Nigerians, ẹ̀yin kan tó ń wá ẹ̀ tó wá ń dá iṣẹ́ wa rú. Bẹ́ẹ̀ lèmi ṣe rí sí, because gbogbo táwọn sọ bíbá ẹ̀ rí pé ó articulate. A fẹ́ make sure pé Nàìjíríà wọ́n bọ́ lókun okun religion tó kí sí wọn lórí. Ẹlòmíì ẹ mùsùlùmí, ó ní láti rí fídíò bọ̀bọ̀ yẹn, ó ní àwọn mùsùlùmí ló jẹ́ ló ń keep country, pé gas ò bá ti ju wọ́n ju 1.3 lọ. I just don't know báwo ni combination gas àti religion, báwo ló ṣe papọ̀. That's the depth of how they have bastardized these people memory, and it's happening all over the places. Ìgbà tó ń bẹ̀rẹ̀ ní Rwanda, president Rwanda, bọ̀bọ̀ yẹn, kí lorúkọ ẹ̀, ó ní enough is enough. Ó gbá gbogbo ṣọ́ọ̀ṣì kọ́kọ́rọ́ kọ́kọ́ sì lọ, òun ò fẹ́ sanitary lọ́wọ́ kọ́ fi bẹ̀ pé kọ́ máa fọwọ́ wọn. Gbà tó dẹ̀ yá, ó gbá gbẹ̀rẹ̀, ó gbá kọ́kọ́rọ́ sí gbogbo ẹ̀. So they know that this is a problem. Ìlú tí religion bá ti ń thrive, there is a problem, there is a very big problem. But tó bá kàn báyẹn ń sìn, ẹ wò wípé àwọn tó ń ṣe religion tẹ́ ń sọ tó ń ṣe fún yín, ẹ̀ ń kó owó láti lọ àti ọ̀tẹ́ tí ń kó lọ Mẹ́kà. Ǹjọ́ wo ni Saudi Arabia wò sòsòsò tó ní pé òkè o, ẹ jẹ́ ká wá kọ́ iléeṣẹ́ pure water bó ṣe kéré tó yẹn, ká wá kọ́ fún àwọn Nàìjíríà, ká tẹ̀ fi appreciate wọn? Nigerian government náà ní 90 billion wọ́n fi subsidize hajj. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí 90 billion lè ṣe fún yín. 90 billion, ó lè kọ́ standard hospital sí gbogbo state Nàìjíríà, standard hospital kọ̀ọ̀kan sí gbogbo state Nàìjíríà tó máa wà fully equipped. 90 billion, ó lè mú gbogbo àwọn student tó ń graduate in school yẹn, kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn pé okay o, kí ni project tiẹ̀? Okay, nǹkan báyìí báyìí ló ṣe, báwo ló ṣe fẹ́ help Nigerians? Ó yá, ìwọ gba 20 million, ìwọ gba 10 million. Tó bá pín bẹ́ẹ̀ yẹn, ẹ̀ ẹ́ rí i pé development tó bá bá Nàìjíríà within the period of time. Ní tó ṣẹlẹ̀ ní China nìyẹn náà. Àbẹ̀rẹ̀ pé China kan dédé gorí ó lé, their government support the youth tax free. Wọ́n fún wọn lówó without tax. Wàá gba owó loan without tax. Nigeria tax is 35% to 40%. Ìyẹn tó bá lẹ́sẹ̀ nìyẹn, tó wà tó ń rí 35%. Wáyé 1 million kó fi san 1.3 350. Èrè wo ló fẹ́ fi business wo ló fẹ́ fi ṣe? Olórí burúkú ara wọn, ẹ bá yé àwọn èèyàn jẹ́ tán. Ìwọ tó yọ subsidy ò ní cushion effect. Food bank wà nílùú káàkiri, subsidy tún wà nílùú yẹn. Àbẹ̀rẹ̀ pọ̀ subsidize food lamẹ́ríkà tá a wà yìí, àbí iye tó wà ní UK, wọ́n subsidize anything country tó wà. But àwọn wá online, ẹlòmíì wà ń lo òyìnbó, a máa sọ̀rọ̀ bí apọ̀dà ẹ kìíní kan. Inflation is everywhere. Ṣé highest currency tó ń náná ibi tó wà yẹn, ṣé òun ló fi ń ra 1 litre of fuel? Ẹ gbé mathematics yẹn síta náà. But orí ẹlòmíì ti dàrú. Normally, bó ṣe travel gan, ó wà fortunate pé àwọn agbèrò náà rán ní travel tó lọ, àwọn agbèrò. So bó ṣe débẹ̀ náà, kò sí nǹkan tó fẹ́ ṣe ju pé kó máa support wọn lọ. Wọ́n sì wà lórí payroll. Ẹ eléyìí tá a ti ń sọ̀rọ̀ yìí, àwọn kan ti ra lé pa ní Canada, wọ́n ra lé pa ní UK, wọ́n ra lé kiri. Àwọn APC olórí burúkú yìí, gbogbo yín dẹ̀ lélẹ̀. Àmọ́ ń pray pé kí Trump intensify, kán lé gbogbo yín, kán gba gbogbo property yín, kán forfeit ẹ̀. Ẹ̀ wá explain and now gbogbo kí ni ẹ̀ ṣì ń bọ̀, ó máa ṣiṣẹ́lẹ̀. Ẹ̀ máa wòran, it will happen. Ebi tí Trump ti ń bá everybody fancy, everybody máa lọ ìlú ẹ̀, gbogbo Europe wọ́n máa tẹ̀lé seal yẹn ni, and before you know it, á di revolution. So ìgbà tó bá dé stage yẹn tán, jẹ́ kẹ́yìn gan kúrò Nàìjíríà mọ́, àtiwọ́ tó lóun support àtìláwí, ìgbà tó bá ti di pé anybody ò rí bí lọ mọ́, wọ́n á fún yín lọ́rùn páńkọ̀ kan ni, àbí kán sun yín níná. Ẹ̀yin agbèrò tẹ́.
Pa àwọn èèyàn sórí títì náà, ẹ continue. Gbogbo yín ni wọ́n ń wò yín bẹ́ẹ̀ ṣe ń tẹ ṣe ń jayé. Ẹ mú ọmọ yẹn, ọmọ yẹn wá dispatch, ó wá dispatch. When you ó dispatch fún ẹ tán, ẹ dẹ̀ mọ́ ọmọ yẹn dẹ̀ lù pa sójú títì mbẹ́ yẹn, kò dẹ̀ sẹ́ni tó bá yín wí. Is that a country lọ́sàn-án gangan? Tó bá dà pé nìkan jí iṣu, ẹ̀yin mọ bẹ́ẹ̀ ṣe máa sun ná táyà òun jìnnà sí yín lọ́wọ́. So we need to orientate our people kọ́mọ rí tó fi ń jẹ ìyà. Eléyìí táwọn sọ pé àwọn ọmọ Fúlàní ń pààyàn káàkiri, ṣe bí àti kékeré lọmọ kìnnì kan ti ń kọ́ ọmọ ẹ̀ nímọ̀lé, àti kékeré náà ti bá yé àwọn yẹn jẹ́ náà. Nǹkan tó kọ́ wọn, nǹkan tó kọ́ wọn náà grow láti máa ṣe náà.
Peace love. Ẹ wo Traore.
But when you see
Ẹ wo Traore, ẹ wo Traore nígbà tó jẹ́ kinní. Ẹ mọ̀ pé Arabic kinní ni wọ́n, Muslim náà ni wọ́n, ṣó ti yẹ yìí? Nígbà tí ó wá yọrọ ẹ lẹ̀, ṣó ti yẹ, tó ní àwọn ò bá wọn ṣe mọ́, Saudi Arabia wá kọ lẹ́tà sí wọn ní pé inú àwọn dùn fún nǹkan tó sọ, àbòsí ni ó, àwọn fẹ́ kọ́ mosque.
Mo gbọ́, mo gbọ́ sí
Ó lóun ò fẹ́, ó ní ilé hospital, school, Factory àwọn làwọn fẹ́, àwọn ò fẹ́ mọ́ṣáláṣí.
Ó ní factory làwọn fẹ́, factory.
But olórí burúkú àwọn àáfàá ní Nàìjíríà, especially ní north, Saudi Arabia ó ń ṣe so many projects because at the end of the day, kí ni yìí
Àwọn náà sponsor wọn náà, àwọn náà máa sponsor wọn.
They are so smart because wọ́n mọ̀ ní pé Ẹ imagine, wọ́n mọ̀ pé táwọn bá indoctrinate yìí kàábà yẹ, ẹ wá, ẹ kówó wá, ẹ kówó ní wíwá, trade by barter ni àwọn people yìí gbọ́n.
Àwọn Saudi ló sponsor wọn.
Wọ́n á purọ́ pé holy site kan wà ní Mecca, kẹ́ máa kó 50 million, 50 million. Nigeria spend over 100 billion ní múra tó ń ṣe lọ́wọ́ yìí. Lọ́ fi wá àwọn olórí burúkú kan lọ. 100 billion yẹ, ẹ mọ̀ nǹkan tó lè ṣe sí ìlú ni ẹ. 100 billion, èwo 100 billion wọ́n kó lọ sí ìlú tí ò ní àǹfààní kí àtìgbà tó ti lọ sí Kaaba yẹn, Mẹ́ka, tó ná ninety something billion, 100 billion, 90 90. Ẹ jọ, ẹ sọ nǹkan pàtó tó ṣe pàtàkì tí kìíní ìlọ̀bọ̀tá bá sọ̀rọ̀ ẹ̀, àwọn òpònú àárín ra wa tó jẹ́ mùsùlùmí, àwọn afọ́fúngbẹ́mu, ẹ máa gbá ẹ don't abuse my religion, don't abuse my religion. Àwọn nìkan kọ́ o, Christian náà ṣe tiwọn o, àwọn náà máa lọ sí Jerusalem, táwọn náà máa gbowó. Ah, they are abusing my religion. Ṣé religion làbẹ́ fi lé ayé wa ṣe ni? A ní ká fèsì ìjọba yìí once and for all pẹ̀lú ẹnu ẹyọ kan. We should ask, we should ask. Freedom is not given to you, it is taken. Ní a máa lọ gbà á ni. Àdúrà kọ̀ọ̀kan ṣé kókó lọ sí church, kó lọ mọ́ṣáláṣí ló máa tó gbà á. Ó bá lọ church, mọ́ṣáláṣí láàárọ̀ àti alẹ́, àwọn ìjọba yìí ò ní change. Bó ṣe máa wà níbẹ̀ bómi adágún nìyẹn, wọ́n máa jí owó yín ni. Àwọn pásítọ̀ tó dẹ̀ purọ́ fún yín, tó ń pẹ̀rọ̀ sí yín nínú, "Let's pray for Nigeria, let's pray for our leaders, let's pray for our leaders, for God to touch their hearts." Ẹ̀yin òpònú, ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ lórúkọ Jésù, ẹ̀wọ̀n fi ayé Tinubu lé yín lọ́wọ́. Ah, Olúwa bá mi ṣàánú fún, jẹ́ kó ṣàánú fún ìlú yìí, jẹ́ kó ṣàánú fún ọmọ mi, jẹ́ kó ṣàánú fún orílẹ̀-èdè yìí. Àwọn olórí burúkú fẹjọ́ máa gbàdúrà òfò nínú church lójoojúmọ́ nìyẹn, lójoojúmọ́. "Let us pray for Nigeria, let us pray for Nigeria." What is the dividends? Nothing, zero. Sábàdàn sọ gbogbo ọ̀rọ̀ yìí, he doesn't understand. Ẹ máa sọ di ọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ religion ẹ máa sọ di ẹ. They are blaspheming my religion because àwọn èèyàn láti kúrò ní indoctrination of this thing, wọ́n fi kó wa lé ọpọlọ lọ ni. Báwo láfíríkà ṣe lè bọ́? Religion is one of the reasons, especially àwọn ọ̀yá wa, àwọn ọ̀yá wa ó ní innocent ignorant women in the church. Wọ́n yìí wà ń bẹ̀, wọ́n yìí ń pray. Àwọn Adébóyè ò lè bá Tinubu sòótọ́ ọ̀rọ̀ náà. Oyèdépò lè bá, kí ló kan Oyèdépò, kí ló kan Adébóyè? Look at the way their children is living. Ẹ wo a whole ẹ wo woman yìí sìn, Fọlọ́runṣọ́ Alákìjà. She was once the richest black woman in the world. That woman went partially blind ní ìsìnbàjẹ́ sọ̀rọ̀ yìí tó ti yé nǹkan tó bẹ̀rẹ̀ láti nǹkan kékeré. Sàmánì ṣé kò ní owó? Sàmánì woman yóò ní owó láti ṣe kinní ni? Sàmánì woman yóò ní owó láti kọ́ the best eye clinic in the whole world, kọ́ ní Nàìjíríà, lọ́kọ́ sí nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ Yorùbá àbí lẹ́nu yẹn? Woman yẹn á kọ́ times two ẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà. But this woman was so ignorant because of she is also indoctrinated. Ó bẹ̀rẹ̀ sí máa lo anointing oil fojú, lójú bá fọ́po. You can see bí àwọn nǹkan tá à ń tẹ́ láti sọ pé I don't know, àwọn èèyàn wa tí wọ́n ní, I don't know, àwọn churches, àwọn people yìí, wọ́n dẹ̀ keep láti máa indoctrinate àwọn èèyàn. Ẹ jẹ́ ká ṣe kí ni once and for all.
Ẹ DJ DJ Kéèyàn lówó lọ́wọ́, kéèyàn travel, kó kàwé, Kò ní pé kó escape indoctrination. Ṣé ń gbọ́ mi, sà? So it is very important pé àwa la máa decolonize everybody. We take it as our job to decolonize everybody.
But wọ́n ti pọ̀, wọ́n ti pọ̀ jù ní. Wọ́n ti pọ̀ jù ní, wọ́n ti pọ̀ jù Nàìjíríà yẹn. They are too much. Wọ́n ti ojoojúmọ́ ló pọ̀, wọ́n ti pọ̀ jù. Ẹ máa lọ sí street mi, kẹ́ tó rin street mi, ẹ rí church, mọ́ṣáláṣí á tó bí 20 nínú street. Wọ́n máa pariwo Allahu Akbar, Allah. Kí ló dé? Ẹ̀ ní jẹ́ káwọn èèyàn sùn.
Tẹ́rí last time tẹ́mi tẹ̀ wọ ọbẹ̀ yẹn, last time tí mo wọ ọbẹ̀ yẹn, mo wá rí àwọn ọmọ kéékèèké tó wá láàárọ̀ Monday, wọ́n dẹ̀ ń pín flyer church. Omi fẹ́ bọ́ lójú
Imagine, wọ́n ti balẹ̀ ayé wọn jẹ́.
Omi fẹ́ bọ́ ní ojú mi. Young girls, ah, between the age of 15 to 21, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí pín flyer láàárọ̀ Monday. I nearly weep pé irú country wo lélẹ́yìí, for cry out. Láwọn ọmọ tó yẹ kán wà ní school, láwọn ọmọ tó yẹ kán wà ní tech school, kán máa code, kán máa produce, kán wà ní factory. And you see, nǹkan tí government bá offer ìlú o, mo ṣe máa ń sọ pé the government will make or mar the life of its citizen. Ẹ má yẹ ká máa fẹ̀kọ́ tọ́nà fúnra wa. Ìjọba ló ní àṣẹ lórí bí ìgbésí ayé àwọn ọmọ onílùú ṣe máa rí. Template China ń sìn kò lè parun láéláé because they have gotten it and they have gotten it right. So if we are looking at it holistically, the first thing we have to do is to liberate our people. And then ó dà pé madam tó wà lókè ò tí ì sọ̀rọ̀, Madam Kóyè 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 kó àbí? I'm sorry o, bẹ́ẹ̀ Kóyè kọ́ ni.
Queen nìyẹn, queen nìyẹn, queen. Kó yẹ kó rí bẹ́ẹ̀, queen ni.
Ṣé queen náà ni?
Ìyẹn kàn máa ń já wá sókè fún ara ẹ̀ ni.
Ok.
So
Mo pé.
So ó really, sometimes when I look at those indoctrination, àwọn èèyàn ò dẹ́ ń rí nǹkan tó ní bá rí pé.
Time náà ni, DJ, time náà ni. Kò ṣe nǹkan tó yẹ pé ṣé nígbà tó máa gbé religion wá, àwọn náà ò kì gìrìgìrì, wọn ò kì wá gìrìgìrì. Díẹ̀ díẹ̀ ni àwọn èèyàn náà ń gba ẹ̀sìn.
Ṣẹ́tẹ̀rí èmi ò Mind ṣẹ́rí èyí tó ń bè mí lẹ́rù ni. Mo mọ̀ pé kinní yẹn, ojú àwọn èèyàn ti ń là, but nǹkan tó ń bè mí lẹ́rù ni pé àwọn the younger ones wọ́n yìí brain wash a little bit because wọ́n yìí wà ní abẹ́ ìyá wọn àti màmá wọn, wọ́n yìí bà brain wọn jẹ́ torí religion.
So time ni.
Ẹ wo
Ẹ sọ nǹkan.
Òun ni nǹkan tó wà bẹ́ẹ̀ nìyẹn.
filament yẹn.
So
Kí filament máa sọ pé torí pé èèyàn kò believe Jésù, ó máa lọ sí hellfire.
No, No, hello, please, preacher.
Ẹ jọ, irú filament yẹn ń sìn, ẹ wo irú ideology tó ní. Torí pé èèyàn kò believe in Jesus Christ, ó ló máa lọ sínú
Ẹ understand, ẹ sọ nǹkan.
James, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹ ó torí pé yóò believe.
Mo fẹ́ sọ nǹkan sọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ọ̀rọ̀ hajj yẹn, ẹ understand bó ṣe ń work. Let me explain how it works and why countries like this will always do it. So ẹ dẹ̀ feel example, tó bá rán mi lọ sí hajj, right, tí bá níyàwó bíi 10, tí bá lọ́mọ bíi 50, àwọn ọmọ mi àti ìyàwó mi àti family mi, they feel connected to the party tó rán wọn lọ sí hajj. So they will think, ah, party rán wọn lọ sí hajj o, tó bá dọ̀la wọ́n á fún ọ ní government work, tó bá dọ̀la wọ́n á fún ọ. So sentiment yẹn lọ́ sì máa ń toil pẹ̀lú. That's why most government tó bá wá, they will always spend those monies for development on things like that. So tó bá máa dìgbà election, you always see someone like my 10 wives, my 50 children, my uncles, my aunties, they will have affinity for that party because wọ́n rán wọn lọ sí
Apart from party, everybody tó wà ní party ló vote fún APC náà, tọ́lẹ̀ sanwó hajj wọn. Ó ti wà nù Nàìjíríà ilé ẹ̀dẹ́sẹ̀, kí ló ń porúkọ NECOM àti kí lórúkọ wọn. So Nàìjíríà ti ṣí ministry fún wọn náà.
Ẹ get nǹkan tí mo sọ. Ṣe rí hajj yẹn, slot ló máa fi lọ o.
It's not
Slot ló máa fi lọ o, wọn kàn déédéé pẹ́ anybody o.
It's not about politics pé kọ́ vote fún wọn, no.
No, ẹ get.
Àwọn èèyàn Nàìjíríà government
I said you have affinity. I said you have affinity. See, you see that hajj party slots ló máa fi lọ, wọn kàn déédéé pẹ́ ní Muslim. Party slots ló máa ń pín. So I'm telling you now, nísìnyí tí bá lọ hajj, tí bá níyàwó 10, tí bá
Ẹ ìjẹ́ kọ́là ṣé tó jẹ́ kó máa ná owó yẹn làwọn ń sọ.
Wọ́n mò ń sọ fún yín, that is why they spend it. That is why they spend it.
So make sense làwọn ń sọ.
DJ, DJ.
Kò make sense, kò make sense.
DJ, DJ, hello DJ, DJ. Nǹkan tí mánì ń tọ́ àti sọ ni pé àwọn tí wọ́n ń ṣe é fún wọn ò mọ ìdí tó fi ń ṣe fún àwọn, ó bẹ̀rẹ̀ pé wọ́n like àwọn ni, but wọ́n fi ń create this affiliation in their mind.
Àwọn nìkan kọ́ ló ń ṣe fún Àwọn nìkan kọ́ ló lè ṣe fún wọn. Tó bá 100 billion, ṣé family nìkan ló ń ṣe fún? Tó ti yé demographic ló ń ṣe fún.
No, I understand. Àwọn at least àwọn tó wọ́n ń ṣe fún, ó dàbí ìgbà pé kan gbé ah ìjọba Ìjọba APC kan o, ó rán ó sanwó medication ọmọ mi. So mo máa ń pẹ́, ah, tó sanwó medication ọmọ mi, tó jẹ́ kó ọmọ mi kú. PDP tí wà mí bẹ̀ látọdún yìí, wọn ò lè sanwó medication. RDD tí wà mí bẹ̀, wọn ò lè sanwó. So àwọn tó wá sanwó medication yẹn, èmi máa cast ẹ̀, mo máa cast ẹ̀ nínú family mi. Sùúrù, èmi máa cast ẹ̀ nínú family mi, máa sọ fáwọn ẹbí mi pé, ah, èèyàn báyìí nǹkan tó ṣe fún mi. So àwọn náà máa wọ pé ok, agbó máa pa àwọn náà lọ́jọ́ kan. So anywhere tó bá ti pé wọ́n ń sọ̀rọ̀ nípa party yẹn, wọ́n máa dúró ti party yẹn lọ́rùn.
You are absolutely right, Mr.
Torí pé ó wà indoctrinated náà ni. Tó bá tí ò bá ń ṣe pé ẹ̀sìn náà ló ń rí fún wọn, ṣé ìjọba náà fẹ́ yá wọn lò ní? Ìjọba ti mọ̀ ní pé religion náà is a tool.
Ẹ tó ń gbénu yàrá kan ní Mẹ́kà, ẹ̀rọ ní Mẹ́kà 10 million.
Tools ni religion náà.
Ẹ tó ń gbénu yàrá kan, ó wá padà dé inú ebi ẹ ló padà sí.
ẹ̀rọ ní Mẹ́ka Ẹ fún ní 10 million yẹn kóun ṣe kó tún lé ayé ẹ̀ ṣe.
God bless you.
Gbogbo kinní yẹn.
Ṣé wọ́n mọ̀ kó tó fọ́ ni? Tó bá fún 10 million yẹn, kò ní gbà á.
Ló bá wọn débi
Ní ìṣẹ̀lẹ̀ sọ fún kan, kò ní gbà á, kò sí business kankan lórí ẹ̀. Hajj yẹn gangan ló fẹ́ lọ, Jerusalem yẹn ló fẹ́ lọ.
Ṣe rí the same state status yẹn, the same style yẹn náà lò fún wọn tó fi create àgbèrò sí Èkó yẹn. Kò sí nǹkan tó ń jẹ́ àgbèrò, but they want to create that vices because they will be using them as tools. Tẹ́lẹ̀ṣọ̀n bá dé, àgbèrò tí ń sọ fún yín sìn pé ẹ bá ti mọ̀ pé ní dìbò fún Tinubu ní next election, ẹ má jáde o. Ní 2025 ló ti ń wọ̀nù yín sílẹ̀. Ẹ kàn lè imagine. So we need to understand that gbogbo vices yìí, ìjọba ń create ẹ̀ láti pave way fáwọn for them to remain in power. Wọ́n bá fẹ́ kúrò, tó bá yẹ pé wọ́n fẹ́ kúrò ní power, kọ́kọ́kọ́kọ́ sọ pé agbèrò kan clear agbèrò kan, ní kí yahoo yahoo má ṣiṣẹ́ mọ́. Ìgbẹ̀rẹ̀ náà máa tó mọ̀ pé yes, wàhálà ti dé báwọn. But people will come, they will come after them. So gbogbo nǹkan tó ń ṣe yẹn, they are putting it in place. Ó dá Amẹ́ríkà, ó bá wọn gbèrò. Ó dé UK, ó rà gbèrò. Ah, noise ń wá látọ̀dọ̀ DJ o. DJ bá mú tó. Okay, good. So gbogbo nǹkan tá à ń create yẹn, tá à ń create agbèrò káàkiri nǹkan kan yẹn, it is because they want to keep their system to continue. So ẹ jẹ́ ká fáwọn èèyàn yìí náà ní ààyè kan náà jẹ díẹ̀ díẹ̀ ń bẹ̀ so that a lè continue ìjọba tiwa. That's just what they are doing. So tẹ́ bá ti understand in that perspective.
Ẹ dúró, ẹ jọ, ẹ má bínú o. Ẹ kóyè kó ríbo
Wọ́n ní Wọ́n ní queen ló wà ń bẹ̀, queen ló wà ń bẹ̀.
kóyè kó rí bẹ́ẹ̀.
Ó dàn kí back up page wọn. Ẹ jẹ́ kí Mr James sọ̀rọ̀.
Mr James, ẹ bá wa gbóhùn sókè. À ń gbọ́ yín sà.
So Yeah, bí báyẹn sọ̀rọ̀ lọ, so ṣé ní gbogbo àwọn kìíní yẹn, because on a good day, ṣé ní nǹkan tí Miss Peacemaker sọ, why should someone spend those kind of money on things on religion? Ìwọ tó bá fi pé o fẹ́ lọ sí hajj, lọ sí hajj. Gọ́ọ̀mẹ̀ntì ò ní láti rán ẹ lọ sí hajj. Ṣé ní kìíní yẹn, òun ló máa ń bí mi lójú. Tó bá fẹ́ lọ Jerusalem, lọ sí Jerusalem. Tó bá dẹ̀ fi pé ìwọ tó fẹ́ lọ sí Jerusalem àbí ìwọ tó fẹ́ lọ sí hajj ló máa rí ìjọba ọ̀run wọ̀, tó bá dé ìjọba ọ̀run, if at all anything báyìí báyìí jẹ́, wàá ṣàlàyé fọlọ́run pé kò fún ẹ lówó láti lọ.
Ṣe rí, Ṣẹ̀rí, téèyàn bá ti believe nínú system kan, téèyàn mi sọ fún yín pé ibi tí religions ti dangerous ni pé wọ́n ti shift mentality àwọn human being. Àwọn tẹ̀rí yìí náà, kò ṣe pé àwọn náà, they just believe wọ́n ti èmi bí wọ́n ti give up nílé ayé. Wọ́n ò believe ní pé ilé ayé àwọn ni, ní pé they are still going somewhere, bóyá Allah àbí Jesus, whatever, táwọn máa lọ pàdé ẹ̀. So ṣó ti yé yí? So they will prefer, because àwọn máa feel ní pé tí àwọn òun, this is an opportunity for them to get connected with their God, pé táwọn òun bá lọ, ah, ní pé ó ti deny wọn ní káwọn lọ sí àlùjọ náà. Ṣé ti rí? So indoctrination yẹn ni pé àwọn rí owó yẹn less, ní pé kí lówó, owó báwo, ṣówó ó ju pé ìgbádùn tó máa gbádùn títí láéláé ní kinní lọ ni. So this is the problem they are facing. Torí làwọn
Ṣebí lórí social media yìí kan náà, ṣebí ló DJ, ṣebí lórí social media yìí kan náà lè máa rí tó máa bèrè láwọn èèyàn ní pé 10 million Jesus Christ, wọ́n pé no, if I have Jesus, I have more than 10 million. Ẹ máa ṣe ẹ̀ ń gbọ́ a poverty ẹ̀ ń gbọ́ poverty mentality. Normal normal street prank or street question. He will take the money and leave Jesus. He will take Jesus and leave the money. Wọ́n di condition ẹ̀ bẹ́ẹ̀ ni.
Ibi tí indoctrination dé lẹ rí yẹn o.
Tó bá sọ pé ó yá lóde o.
Àmì náà Èmi náà mo ti gbọ́ kíní ẹ̀ rí tí wọ́n bá sọ pé "If I give you 10 million or Jesus Christ," àbí kíní yẹn tẹ̀ sọ, bóyá ó tẹ̀ ju 10 million, ó ní Jesus Christ lòún fẹ́.
Kí Ó ní kó máa gba anointing, kó máa gba anointing, pé anointing better. Ṣe rí ibi tó wọ́ sí dé tí Adébóyè bá sọ lénìí pé, tádébóyè bá sọ pé òun ò sin Jésù mọ́, òun fẹ́ máa bọ Ògún lénìí báyìí, ẹ rí i pé millions àwọn èèyàn ló máa tẹ̀lé lọ bọ Ògún yẹn. So that's to tell you that these people are not really worshiping those religious that they are claiming about. They are worshiping the people that propagated it. So ẹ lè mọ irú mentality tó máa wà lórí ọmọ 15 years tó ń bi léèrè question yẹn pé tó ń bá fún ẹ ní 20 million àbí kán Pastor Oyakhilome kó gbọ́wọ́ lé ẹ lórí, èwo ló máa mú? Ó ní à 10 million kẹ̀, pé bóun ṣe wà yìí, pé tí anointing tí Oyakhilome máa fún òun lórí. So iná fi máa ń bá wọn sùn nìyẹn, tó máa fi ń abuse wọn, because wọ́n rí i pé àwọn ń live large bó ṣe wà yẹn láwọn pastors yẹn. Ẹ rí i pé family mi gan, ìdílé mi tó tú lé ní, wọ́n tún torí pé pastor ló máa lọ, ìyàwó máa lọ fẹjọ́ sùn. Ibi tí pastor bá ti gbẹ́jọ́ inú ilé pé inú ilé wọn ò tó, àfọkó síyàwó ń dì. So before you know it, ilé ń tú lọ nìyẹn. And then ẹ wo gbogbo ìdílé tó ti dàrú. Mo ṣe máa ń clamor pé ẹ wo orúkọ tí bọ̀bọ̀ Rótìmí Awíkóńkó yẹn ń ṣe. He is doing a great job. Revolution ló náà ń ṣe from his own hand. Tàdé ní láti fún ní flower ẹ̀. So gbogbo pé ẹ ṣe ó lè ṣe àṣọdẹ possible ṣá, torí pé ẹ ti liberate ní ṣá o. Àwọn èèyàn ń jẹ ìyà Nàìjíríà o. And then àìríta ó tún wà nù nǹkan tó ń ba ayé àwọn èèyàn jẹ́ Nàìjíríà tá a gbọ́dọ̀ máa sọ. Àwọn èèyàn ò mọ kí ló ń ṣẹlẹ̀ ní outside Nàìjíríà. Ibi tó worse dé, tó ń ṣẹlẹ̀ ní Burkina Faso, they don't know. Ká má ti sọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ghana, they don't know. Ẹlòmíín jọ tó ti bí kò kúrò ní Kire, kò kúrò lóṣogbo tó ti bí. So if you look at that kind of a person, tó bá ń sọ létí ẹ̀ pé ṣó dẹ̀ mọ̀ pé iná ń lọ láwọn ibìkan ṣá nílùú míì, ṣó mọ̀ pé iná ń lọ, á strange sí àgbàlagbà. So those are the problems that we have. Wọn ìjọba yìí, wọ́n ti bà ayé àwọn èèyàn jẹ́ gan sáyé, wọ́n ti pa wọ́n sáyé gidi. Wọ́n pa wọ́n mentally, wọ́n pa wọ́n spiritually, wọ́n dẹ̀ pa wọ́n physically. So we need to start orientating them, ká jí wọn. And that is the first rule of any revolution. A ní láti enlighten àwọn èèyàn, a ní láti revolution, ká revolutionize the mind wọn kó tó di pa lè sọ pé yes, we are articulated to get and go for a revolution. Àìlọ́pọlọ ló máa yẹ ká jẹ́ ká gbà fọlọ́run ẹ̀ tó bá kú sí okú tú ẹni òtún ní bọ́lọ̀ ńlé tó dẹ̀ pé tó bá Ọlọ́run jẹ́ ká máa rí tàwa ṣe mọ́ gbàdúrà pé kọ́lọ́run jẹ́ kó rí tiẹ̀ ṣe. Kò sí bílù ṣe lè le tó. Àwọn ọ̀rọ̀ orí burúkú tó ń sọ káàkiri nìyẹn, àwọn olórí burúkú. Wọn dẹ̀ mọ̀ pé ìwọ tó ní pé káyé tiẹ̀ bá ti dáa, kò sí nǹkan tó kan tọmọ làkejì. Àwọn títa ayé wọn ò dáa yẹn náà máa padà pa ẹ́ dànù nígbà tí yàrá jẹ wọ́n dé stage kan, wọ́n á wá gbébọn ká ẹ mọ́lé. Ìwọ tó ń dé turkey inú ilé ẹ, òórùn turkey ẹ ń lọ ọ̀dọ̀ neighbor ẹ, kò sí nǹkan tó kàn ẹ́. Neighbor ẹ jẹun kò jẹun, it's none of your business. Ọjọ́ kan ó máa ká ẹ mọ́lé, á kọ́kọ́ lù ẹ́ débi pé, á lù ẹ́ débi pé kó tó di pé wàá gba gbowó tó sọ pé òun kó jọ yẹn. And that is the high time tẹ́ máa mọ̀ pé it's not always about you, it's about us. Ah, ìgbà wọn la máa sọ gbogbo kínní yìí, à ń pariwo kínní yìí all throughout Africa. Àwọn kọ́dẹ̀ ti liberate ara wọn, ẹ̀yin wá dúró.
Ọmọ, this one shock me o. Gbèsè bọ̀ máa kọ́kọ́ lù ú, á lù ú.
No na á lu gan kọ̀sì kanra tó ti máa pẹ́. Ìwọ tó ti ń dín turkey jẹ́ látọjọ́ yìí, ó dẹ̀ mọ̀ pé bí ń pa mí ẹ́, á kọ́kọ́ lù bí aṣọ òfì. So the reality tó wà ń bẹ̀ ni pé we need to take, I mean, take humanity first before religion. Humanity ó ní pé ìfẹ́ ọmọ làkejì, ìfẹ́ ọmọnìyàn, that is to be our primary assignment. So if you want to love your friends, you want to love your neighbors, it has to implant humanity in yourself, because tí humanity bá wà lára àwọn politicians yẹn, wọn ò ní máa treat yín bí ẹran náà. But ẹ̀yin tó ń treat bí ẹran, ẹ̀ tún wá applaud wọn. Ẹnìkan ní supply epo lọ sílé ẹ̀, ẹnìkan ló ń gbàtà lọ bẹ̀, ẹnìkan ló ń gbé àlùbọ́sà lọ ilé wọn. But nítorí pọ́n ti fún gbogbo yín ní contract, ẹ ní lè sọ òdodo fún wọn, ẹ ní lè fi oògùn sínú oúnjẹ yẹn kán kú dànù. Kọsẹ́ ẹ̀ mọ̀ pé àwọn èèyàn tó ń kú at your own detriment pẹ̀lú gbogbo policies àti bó ṣe ń kó owó jẹ, tó ń yá owó sí yín lọ́rùn. Mò ń sọ̀rọ̀ yẹn lánàá pé àwọn UN, Tax Collectors Without Borders, wọ́n ti bọ́ sí Africa báyìí and they are waking gbogbo gbogbo tí mò ń sọ yìí. About last year náà ti bẹ̀rẹ̀. Wọ́n fẹ́ gba gbogbo tax, gbogbo àwọn mo tún ní tax, gbogbo loan táwọn African leaders ti yá, wọ́n fẹ́ gbà á. Ìyẹn ẹ̀ dẹ̀ máa fèsì àwọn government. Wọ́n tún wá ní kẹ́ wọ́n fẹ́ gbé sórí àwọn citizen ara wọn lẹ ti máa rí tax yẹn. Olóbí gbogbo tax tẹ́lẹ̀ ìfẹ́ máa gbà lórí epo, olóbí gbogbo tax tó sọ pé ó fẹ́ máa ṣe tax reform ní 2026 yẹn, 20% tó lóun fẹ́ máa gbà àti Gbogbo percent tó lóun fẹ́ máa gbà lórí àwọn èèyàn yẹn is because the tax collectors are here and they have to pay. So nǹkan tá a jẹ, ẹ fẹ́ ká máa san. That's not the way forward.
Ẹ ṣe gan-an ni, ẹ kú òun. Ẹ káàbọ̀.
Ẹ kú wájú o, ẹ̀yin bàbá wa àti ìyá àgbà, ẹ kú wájú o.
Yes.
Ẹ ǹlẹ́ o, gbogbo ẹ̀ á dáa fún wa o. Ẹ wò ó, ọ̀rọ̀ ńlá lẹ ti sọ, àwọn òdodo ọ̀rọ̀ tó wà níbẹ̀ náà lẹ ti lọ ń ṣàlàyé because irú kọ̀ọ̀kan ọbẹ̀ tìrìgò àbí báwo lọ ṣe ń pè òun ni ìjọba ta ní.
Orúkọ nǹkan ọ̀hún ọbẹ̀ ẹwọ.
Àbí o, òun ni ìjọba ta ní. Tó bá yẹ pé àwọn èèyàn gan wọ́n ṣe mọ̀, wọ́n ò mọ̀ pé wọ́n future wọn àbí future àyànmọ́ wọn lọ ti wọ́n lò ó, wọ́n ti lò ó pa. Àwọn gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ ìrakíra tó kàn tún wà níbẹ̀, ìjọ tó ebi bá tún ti pa wọ́n dáadáa, wọ́n á tún ní ẹ̀yà ẹ̀ wá, àwọn náà wọ́n á tún gbé igbá ẹni tẹ́ à ń fẹ́ lóde yìí o, kìíní kan ọyẹ ẹni tẹ́ àwa ló kàn ó, wọ́n á tún gbé wọn sí, wọ́n á tún bá wọn lọ kọrin. Àwọn ìyá ọlọ́jà yẹn tó yẹ kí gbogbo wọn kọ́ tú yẹ̀yẹ́ jáde, iná wọn mọ̀ pé ìjọba ó gbọ́dọ̀ provide iná fún ìlú ẹ̀, títì tó máa gbà táwọn èèyàn máa rìn kọjá, inú ilé tẹ máa gbé gan. Ìjọba iṣẹ́ wọn ò rí gbà tí Jákàndé wà ń bẹ̀ tó ń kọ́lé káàkiri gbogbo àwọn ilé ṣítà yẹn, ṣebí ìjọba ló kọ́, ìjọba Bọ̀bí Benson, àwọn lọ́kọ́ gbogbo ibẹ̀ yẹn nígbà yẹn ẹ́ tó dẹ̀ ń fi àwọn èèyàn sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èló làwọn èèyàn kan ilé ṣítà, old ṣítà, ₦60 mà ló ń gba fọ́ọ̀mù ibẹ̀ yẹn, ₦60 ló máa gba bẹ̀ ló máa wọlé ẹ́. Ilé wo ni wá ti wá ń kọ́ fún wa nígbà alágbádá yìí? Gbogbo window ilé yẹn náà wọn no maintenance ẹ́. Ilé wo ló kọ́ ní London tó jẹ́ pé council ló ní, tó wọ́n á yìí máa ṣì wá síbẹ̀, wọ́n á máa tún gbogbo ilé yẹn ṣe, wọ́n á máa wo gbogbo soakaway, wọ́n á máa wo gbogbo window, wọ́n á ṣe refurbish, wọ́n á tún gbogbo ẹ̀ ṣe, wọ́n á ṣe renovation ẹ́. Kò sí yẹn, à ní maintainer, à ní common sense, à ní ẹ wo ìjọba. Èmi ò, in fact, ìjọba ti wá ló ẹ look at, ṣebí Singapore nígbà kan àwọn wá tí wọ́n ti wá yáwó ní Nàìjíríà ẹ́. Ìgbà tí mo dé Singapore, mo ní yé, ṣé Singapore tí wọ́n ti wá yáwó òun ni àwa ń dé ní ibi tó tún gbayì báyìí ẹ́? Around that 90s, Singapore airport òun ni the biggest airport in around the world that time. That was 90s. Ẹ̀yìn náà ló kan Frankfurt. After Singapore, Frankfurt. Lẹ́yìn Frankfurt ló ṣẹ̀ wá kan Netherlands, yeah, I mean UK, Gatwick. Eh? Lẹ́yìn Gatwick ló ṣẹ̀ṣẹ̀ jẹ́ àwọn táwọn náà tó ń wo, ṣebí àwòkọ́ṣe nìyẹn. Ẹ wo ibì kan, ẹ lọ ṣe èyí tó da náà sílùú yín. Ẹ wo ibì kan, ẹ lọ ṣe èyí tó da sílùú ẹ. Bẹ́ẹ̀ bá kọ́kọ́ dé airport wa báyìí, àágùn kan máa bò yín wá tó jẹ́ pé ó máa dàbẹ́ ní pòyì fẹ́ kọ́yàn ni. Eh? So it is now tí gbogbo ẹ̀ tó ti rí báyìí, ó dáa kí bí àṣírí wọn bó ṣe fẹ̀dí síta, bó ṣe tí gbogbo ẹ̀ ṣe tú yàmàyàmà. Ẹ bá kòtò ni ẹ lọ ra mọ́tò ńláńlá, ẹ gbé mọ́tò ńláńlá sọ́nà. Ibi títì wo lẹ wá fẹ́ gbé gbà? Títì tẹ fẹ́ gbé gbà tí ò dáa, mọ́tò tẹ máa mọ́tò tó dáa. Wọ́n mọ̀ pé mọ́tò 20 years ó rìn ní abroad, tó jẹ́ pé ẹ lè mọ̀ pé 20 years ní mọ́tò yẹn tó yìí máa ṣe tétété. Ah, wọ́n á gba gbogbo owó náà. Ẹ gbogbo owó yìí, kí ni wọ́n fẹ́ fi ṣe ẹ́? Kí ni wọ́n fẹ́ fi gbogbo owó tó ń jí, tó ń jí, tó ń jí, tó ń jí, owó tí ẹ lè ná tán, ẹ kàn ṣáà máa kó jọ, ẹ fẹ́ fi máa bàlú jẹ́, kẹ́kàn máa mú owó nǹkan ní nǹkan kọ́ gbà mọ́ tiwọn ẹ́. Ẹ wo, tó bá yẹ pé bíjọba bó ṣe bí wọ́n ṣe ń ṣe ní abroad ń bì, Náà ni àwọn ìjọba tiwa náà tó ti tó gbọ́n, tí ò ń ṣe pé àwọn wọ́n kàn gbé wọn síbẹ̀ pé láti máa lò wọ́n, pé kó máa kó àwa mẹ̀kúnnù, kó máa kó wa lẹ́gba ni. Ó ti yẹ káwọn náà gbọ́n. Gbogbo àwọn òyìnbó tó wá ń ṣiṣẹ́ ní Áfíríkà, tó ń ṣiṣẹ́ ní abroad, wọ́n ń sanwó wọn sí Áfíríkà ń bẹ̀ o. Kò sí bó ṣe máa wọlé, kò sí ọ̀nà tó lè gbé gbà. Ibí yìí ni salary wọn ó gbọ́dọ̀ padà sí Europe, nílùú wọn, ìlú tó ti gbé wọn wá, ibẹ̀ ni salary wọn máa padà sí. Tó bá jẹ́ àwa náà a ní àwọn bàbá tó da nílé ni, kò yé yín? Tó bá jẹ́ àwa náà ní àwọn bàbá tó da nílé ni, because àwọn alágbára náà ló ń ṣèlú. Tó bá jẹ́ àwọn aláwọn bàbá tó da nílé ni, ó ti o àwọn ọmọ wa tó lọ sí ibẹ̀ yẹn, tó lọ sí òkè òkun o, ó di dandan àwọn ilé, I mean, ilé làbọ̀ sinmi oko, ibí yìí náà ló yẹ kẹ́yẹ máa sanwó wọn sí. Ṣẹ́mọ̀ a ní correct foundation, pension fund tó dánilé, tó mú strong, tó yẹ pé ah, wọ́n ti wo list eléyìí abroad ní gbogbo salary ẹ̀, kò àwọn tó ń control ẹ̀yà economic, gbogbo everything wọ́n máa lè ṣe. Kò sí yẹn, kò kí la wá, kí lè yẹn wá jókòó lé lórí. Wọ́n dúró, ó máa tó da, ó máa tó da. Church ariwo òṣì, wọ́n á pariwo wèrè, wọ́n á dà lọ báyìí. Ibi tí wọ́n bá ti ń pín rice, tó ti ń pín àwọn nǹkan gúgúrú, ibẹ̀ làwọn èèyàn wa máa dà sí rẹpẹtẹ. Lọ́wọ́ tí wọ́n lọ di scarf òṣì, wọ́n á gbá Bible mọ́ ẹ̀gbẹ́ bí ẹni tó ya wèrè, bí àwọn aláwòkù ẹ̀dá. Wọ́n máa kó, wọ́n á kó ẹni tẹ̀lé ẹni tó lọ. Anímọ̀tẹ́ rí fídíò kan nínú kíní, àwọn tó lọ, wọ́n lọ fi handkerchief wọn, wọ́n lọ fi nu mọ́tò, wọ́n fi nu mọ́tò, wọ́n fi ń korí wọn, àwọn wèrè. Àwọn tí ìṣẹ́ nìyẹn, ìṣẹ́ ti bá wọn gbilẹ̀, ó ti dẹ̀gbẹ́ iṣu mọ́ wọn lára. It is high time tí gbogbo ẹ̀yìn táwọn youth tó máa jáde, tó máa jáde, tó máa kígbe síta, àfẹ́lẹ́ yìí, àfẹ́lẹ́ yìí. Àwọn bàbá tó ti ń tọ̀ lé, irú tó ti ń tọ̀ lé, àwọn la fi ń ṣe, ló fi ń ṣe president láfíríkà. Irú èwo ló jẹ́ ṣe ìjọ tí mo sunkún jọ kan gbà tí bàbá Mugabe tó yìí wà ń bẹ̀, inú wheelchair lọ gbé bàbá yẹn sí pẹ̀lú ọwọ́ kan tó ti rọ àti tó ti, kí ni bàbá yẹn fẹ́, kí ló fẹ́ sign, kí ló fẹ́ ṣe? Imagine. Mo kàn wo, mo ní ṣá, Áfíríkà máa ti ọlọ́mà mi ò mo dídì mo gbàwẹ̀ ni, mo ń gbàdúrà pé kọ́lọ́n kó máa gbà wá lọ́wọ́ àwọn people, because kí ni bàbá tó ti wà lórí wheelchair, tí ò bá sí nǹkan kan tí àwọn wèrè akónilẹ́rù yìí, tí ò bá sí ohun tó ń gbà lọ́wọ́ Áfíríkà, lè máa ní kí bàbá yẹn kó yìí jókòó pẹ̀lú wheelchair? Èwo ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ tí wọ́n níbí yìí? There is not. Ṣebí Joe Biden nìyẹn, ìgbà tó ti rí pé ọ̀rọ̀ ẹ̀ ó ti ń tà sí, wọ́n ti kò lè, it cannot hold the regime anymore, so wọ́n ti tètè ya withdraw ẹ̀. Wọ́n ṣe ní pé Joe Biden ó gbọ́dọ̀ fi tipátipá ó máa parí ẹ̀. Wọ́n ti rí pé ọ̀rọ̀ ẹ̀ kò wà normal mọ́, ó ti ń tà sí. Kò sí àgbàlagbà tí ò lè ṣe. Ẹlòmíì at the age of 70, ó ti ń ṣarán already. Ṣebí nǹkan táwa ń pè ní wọ́n ń ṣarán nìyẹn ẹ́. But ibi yìí, tó bá ti rí bẹ́ẹ̀ yẹn, ẹni tó ń ṣarán ó máa ní memory loss, is compulsory. Ó máa lásìkò tó máa fẹ́ relax. Irú 12 o'clock, ó lè jago 9 ló ṣe máa jí o. Tó bá tún ti jẹun tán, á tún ní kóun sùn.
Tó máa sọ kọ́tọ̀kọ́tọ̀.
Ẹ̀hẹ́n, á tún ní kóun sùn. Irú bàbá ojúyọbọ nísìnyí, á ti máa lo inco tó ti yé yín. Ẹ́ á ti máa lo inco. Wọ́n kàn fi kọ́kàn máa gẹ̀rẹ́ ìṣẹ̀ gẹ̀rẹ́ ìṣẹ̀ wọ́n. Àwọn people yìí, wọ́n dẹ̀ mọ nǹkan package dáadáa. Wọ́n kàn fi ẹ̀bà, wọ́n fi ń pa kọ́bọ̀ lójú fún wa. Wọ́n sọ di wọ́n á ní sísì ni àwa náà a máa tẹ̀lé wọn lẹ́yìn. Ẹ́ ẹ wo ọmọ ọmọlúàbí, ọmọ tí tẹ̀mí ẹ̀ máa gùn, tágbára ẹ̀ tún máa túbọ̀ tọ́lọ̀ máa fún ní ìṣẹ́gun àgbáyé pátápátá. Ibrahim Traore, ṣé bọ́mọ kékeré nìyẹn? Kọ́ wo gbogbo nǹkan tó ti gbé ṣe nínú ìlú. The first thing tó kọ́kọ́ dé, ó bẹ̀rẹ̀ sí ní kọ́lé fáwọn everywhere.
London náà kò ṣáà kò ń ṣe, it was not built in a day. Rome was not built in a day. It takes a gradually gradually.
Ẹ wà àwọn ìjọba wẹ̀rẹ̀, kí ló dé tí wọ́n ṣe máa kọ́ ilé low costing housing estate wá tó sì lè máa kọ́ káàkiri fún mẹ̀kúnnù? Ṣebí nǹkan tí ìjọba ń ṣe nìyẹn. Ṣé wọ́n láwọn ò lè kọ́ ni? Kí máa kọ́ ilé, kí máa kọ́ ilé.
Even gan tó bá tẹ̀ wá kọ́ ilé yẹn kọ́ tẹ̀, that is the reason tí wọ́n ṣe lè jẹ́ ká ní identification social security number tọkàn ń gbé irọ́ lé wa lọ́wọ́. Wọ́n á máa gbé irọ́ lé wa lọ́wọ́. Tẹ́ bá gba passport kan lé ní nísìn, ìgbà tó bá máa fi yàtọ̀, wọn ò ní àjọyìn ní kíní nọ́mbà yẹn, wọn ò ní àjọyìn ẹ̀ mọ́ra wọn pé òkè eléyìí ó ti wà lórí kíní létà ó yẹ kó.
Ṣèbí BVN ní social security number Nàìjíríà, BVN.
Ọ̀fọ́ ni BVN tẹ máa gbà tó máa tẹ máa tún padà lọ ń gbà mí tó máa tún ní wọ́n ti cancel line yẹn, wọ́n ti cancel kínní. Eh? Yeah, these people, they are really thugs. Ẹni tó bá dẹ̀ fẹ́ ṣe dáadáa, in fact, àwọn èèyàn tó máa tó yẹ kí a kọ́ padà nù, bí bàbá yẹn ṣe sọ pé kò ń ṣe nǹkan ọ̀rọ̀ tó dáná bẹ̀t, àwọn tó yẹ kó kú kí àwa ìlú wa kó lè gbà láfíà, ó yẹ kó kú dànù, because tí wọn ò bá kú, wọn kàn mọ́ àwọn tó fẹ́ tún ṣe yẹn, wọ́n fẹ́ pa wọ́n dànù ni, wọ́n ready láti pa wọ́n. Àwọn tó máa tún nǹkan ṣe before, ẹ wò tẹ́ bá ní London, as far that was during ìgbà 93 kọ́ ni ti Abiola, June 12. Ọ̀rẹ́ mi tó dé sí London, ó gba three bedroom flat lọ fún o, three bedroom, because wàhálà Abiola ló fi lọ. Wọ́n fún nílé three bedroom tó dẹ̀ fún yẹn. Wọ́n ní okay, every week ó máa máa lọ san £1, £1 péré ni, just to register, to put her in the system tó máa register. Ètò bá tún lọ san £1 yẹn sí bank, á gba ticket. Ticket tẹ́ bá gbà níbẹ̀ ló máa lọ fi gbé 2 kilo, 2 litre of milk, 2 litre of milk. Owó tó ń fún every week ọ̀tọ̀ nìyẹn. Eh? Tó bá ti lọ gbà, bóyá receipt yẹn ló tún máa fi ṣe account, ló tún máa fi ṣe administration fún pé òkè ó ti wá sanwó, then wọ́n á lè sanwó oúnjẹ for that week. Eh? So kí ló dé táwọn ò ní lè ní system bí ìsàlẹ̀ Èkó wá, ìsàlẹ̀ Èkó bó ṣe rí tó wọnú ara wọn bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ náà ní London náà bó ṣe rí nìyẹn tẹ́lẹ̀. Ṣé bí inú ẹ̀ náà lọ́dẹ̀ tí ń kọ́ mọ́ra wọn lọ́ ń tún ṣe lọ́ ìmíì tó ibi tó yẹ kó wó wọn á wo yìí tí ò yẹ kó wó tọkàn ní kínní. Àwọn náà ní ok, compound ẹni báyìí lélẹ́yìí, compound ẹni báyìí lélẹ́yìí, compound ẹni báyìí lélẹ́yìí. Ẹ́ ẹ dẹ̀ mú gbogbo ẹ̀, wọ́n dẹ̀ bàjẹ́. Ìta ló lè sùn ìta. Ayé ìgbà kan ìta là ń sùn. Ẹ́ ẹja bá ti tẹ́ ní sórí GB, á sùn ní ìsàlẹ̀ Èkó ń bẹ̀ yẹn. Ẹ́ ta ló jẹ́ kàn lọ sùn ní ìsàlẹ̀ Èkó síbẹ̀ yẹn nísìnyí tó máa náà fẹ́ sùn mọ́jú? Well, it is high time now to think bóyá ẹ̀sìn òṣì tọ́tẹ̀ tó wá fi kó wa lẹ́rù yẹn, ìyẹn tẹ̀ ló máa ń bí mi inú jù pé ah, àwọn kìíní máa lò wá o, because gbogbo wa náà lọ bí sínú ẹ̀, but ó wá yẹ kí ká wá lo ọpọlọ wa nísìnyí pé kíní yìí kò work. Ẹ̀yà gbogbo most of àwọn tó ń lọ sí tó ń ṣe ẹ̀sìn yìí náà, kí ni nǹkan tó mú bọ̀ ńbẹ̀? Wọ́n kàn fi ń kó wa lé, wọ́n fi wá ṣe business. Wọ́n fi àwọn mẹ̀kúnnù, wọ́n fi ayé wọn, wọ́n kàn fi ń ṣe business. À ń lọ Mẹ́kà, à ń ṣe gbogbo ẹ̀ fake, kò sí nǹkan kan ńbẹ̀. Ṣé bóun náà ni wọ́n ń ka gbogbo Bible, wọ́n ń ka Kùránì fún wa. Kò sí irú wọ́n ní òwú kan ògbé kan nínú àwọn méjèèjì. The same náà ní nǹkan tó wà nù Kùránì náà ló wà nù Bible. Ẹ wo, ẹ jẹ́ kí àwọn bàbá mi tún sọ̀rọ̀, ẹ̀mí wọn ní gbọ̀rọ̀ sàn. Àyí tó Ọlọ́run á jẹ́ kí gbogbo wọn kọ́ gbọ́ nǹkan tá à ń sọ.
Bó ṣe rí gẹ́lẹ́ ni màmá wa tí bá wa ṣe àlàyé yìí. Kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n gbọ́ ní bọ̀ tí wọ́n lè gbọ́. Àwọn wọ́n ní tí wọ́n bá fi iná sẹ́nu wàásù ọmọ ọ̀run àpáàdì. Ó tiẹ̀ jẹ́ pé àwọn ò lọ́run àpáàdì lọ́dọ̀ tiwa. Inú Báíbù ló wà, inú Báíbù náà ni ọ̀run àpáàdì wà pé kò ní ṣe.
Àwọn lọ́mọ àwọn lọ́mọ ọ̀run àpáàdì tó ń lọ, níbo lọ́run náà wà?
Àwa ò lọ́run àpáàdì ní tiwa, a lọ́run, a sì lọ́run àpáàdì. So bó ṣe rí nìyẹn.
Ẹni tó bá ti ní wọ́n dáná sílẹ̀ dé iná tó bá dá sí dé sílẹ̀ dé gúnugún ní ẹyọ míì náà máa fi sùn. Àwọn tó bá ti dáná, àwọn ẹlẹ́sìn oníná, àwọn náà ní kọ́kọ́rọ́ àwọn sínú ẹ̀kọ́ máa jóná lọ.
Àwọn àfáà àti àwọn pásítọ̀ pinnápinná, àwọn tó máa ń pinná káàkiri.
Àwọn oníná, àwọn up NEPA àtàwọn panápaná, iná tá a bá ti dá, ẹ̀kọ́ síra, ẹ̀kọ́ra yín sínú
Ló ti ẹ ẹ wá dẹ́rù bẹ́ẹ̀ everybody, èyí lẹ́ ń pinná. Èyí lẹ́ ń pinná àlùjọ náà àwọn
Kò ní bọ́dí náà wà.
Àwọn NEPA píná.
To be honest, ẹ jẹ́ kí n fún yín ní story kan. Ṣe ní Australia, ṣe mọ̀ pé kíní máa ń jà bíi like every year ni cyclone yẹn máa ń jà ní Australia. Bẹ́ẹ̀ tó bá ti fẹ́ tó àsìkò cyclone yẹn báyìí, tó ti mọ̀ pé ó máa wá gangan, there was a time tó ní everybody, ẹ kàn máa lọ sínú supermarket ni wọ́n máa kó oúnjẹ síbẹ̀. Oníkálukú máa lọ gbé, ẹ máa mú gbé trolley, ẹ máa fi kó oúnjẹ.
Emergency relief.
Exactly, ẹ máa kó oúnjẹ, ẹ ṣáà ti kó nǹkan tó máa take yín bíi 4 days tí bóyá iná lè lọ.
tó Tó máa fi ṣẹlẹ̀. Yeah.
That is only thing tí ó máa ń mú iná lọ ní Australia.
Ìyá mi, ṣé àwọn nǹkan tèmi máa ń rò ní pé ẹ wo létí bàbá wa Jákàndé kọ́ sí Èkó, ṣé kò séèyàn tó lè tún kọ́rọ̀ àwọn housing estate yẹn mọ́ ni? Òun dẹ̀ ó dẹ̀ yẹ exist dè ní o, ó yìí exist di èní yìí. Ó jẹ́ kó ojú máa ti Tinubu tó bá ń pè rẹ̀ ní Jagaban of Lagos.
Ṣe ẹ
Ó jẹ́ kójú máa tì gbogbo wọn tó ń pera wọn ní kinní yẹn. Bàbá yẹn kọ láti Ibà, Òkòkò, gbogbo bẹ̀yẹ, kò síbi ó kọ́ kan sùúrù lérè agé, kò síbi tí bàbá yẹn ò kọ́ dé tó ó kódà ó kọ́ dé ọ̀nà Àjà.
ẹ ṣe Bẹ́ẹ̀ni.
Tó kọ́ gbogbo kinní yẹn, àwọn èèyàn dẹ̀ yìí gbébẹ̀ lẹ́nìí. Kí wàá ní ìwúlò Jagaban of Lagos? Èmi Jagaban, èmi Jagaban. Ṣé Tinubu a máa ní kò lówó ẹ̀?
Jagaban of Lagos.
Tàbá dẹ̀ sọ̀rọ̀ sí ẹ máa ṣe pé ẹ àwọn Yorùbá náà ló máa ń tákù Yorùbá, Yorùbá kíní kan, torí pé nǹkan àwọn àǹfààní kan táwa rí Bẹ́ẹ̀ ni, nígbà wo lọ́wọ́ nígbà àwọn ilé ìta rí yìí, àwọn àǹfààní yẹn, àwọn mẹ̀kúnnù yìí ń jọ láì di èní.
ẹ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
A ti pè wọ́n. Kí ni nǹkan tí àmúyọgàn tí ẹ lè fọwọ́ kàn ní pé ah, tí ò bá ń ṣe Tinubu, ah, Yorùbá ti jẹ àwọn mẹ̀kúnnù nígbà yìí? Ẹ wá dé bíbá ẹ ló ń build àwọn èèyàn up. Àwọn ta ni ó ń build up? Ṣe bá àwọn èèyàn tó máa lò fún election lọ́jọ́ ọ̀la ló ń build up? Ẹ ṣe bá àwọn èèyàn tó máa ránṣẹ́ lọ́jọ́ ọ̀la ló ń build up? Ṣé ó ń build àwọn èèyàn up láti tún ìlú ṣe ni? Kí Nàìjíríà má lè kọ́ hospital, standard hospital.
Ẹ wọ́n ló Ó kó gbogbo àwọn ọmọ olè, wọ́n kó gbogbo wọn, ó ní wọn gbogbo àwọn Boko Haram, ó recruit àwọn yẹn náà, ṣẹ́mo àwọn yẹn náà, ìyẹn ló tún ṣe. Ṣé iṣẹ́ nìyẹn? That is
I don't know.
In fact.
O fẹ́ yọ subsidy, o tiẹ̀ kọ́kọ́ wọ ni pé ok o, subsidy ti máa yọ yìí o, ah, ebi máa pa àwọn èèyàn o, ah, kíní yìí ó máa dá nǹkan burúkú lẹ̀ nílé ayé àwọn èèyàn. Ok, kí n tiẹ̀ tó ní mo fẹ́ yọ yìí, ẹ jẹ́ n dá emergency relief lẹ̀ bóyá for like one year kí ara àwọn èèyàn fi settle sínú ẹ̀, kó o máa yọ gbàrà. Kó tiẹ̀ kọ́kọ́ ronú bẹ́ẹ̀. Ẹ wá ní ẹ Tinubu kan ló yá, ṣèbí Buhari ló nígbà tí Buhari wá yọ, dandan ni kí Tinubu wá execute ẹ ni. Tí Buhari bá tiẹ̀ yọ, ìwọ Tinubu wá débẹ̀, wá tiẹ̀ ṣe díẹ̀ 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 díẹ̀, wá máa wọ impact yẹn díẹ̀ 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 díẹ̀.
Ẹnu ẹ̀ láti gbọ́ pé ìjọba kú. Èmi ò gbọ́ lẹ́nu Tinubu pé Tinubu ti yọ subsidy o. Ẹnu ẹ̀ láti gbọ́ pé ìjọba kú lọ sáájú tí yìnbó pa.